Ni Ọlọ́run fi ètò Ìrì Òwúrọ̀ ṣe lórí ìkànnì OITV tí í ṣe èdìdì mẹ́ta. Èdìdì àkọ́kọ́ ni wípé bí o ti ní àǹfààní láti máa gbọ́ ètò, máa wo ètò Ìrì Òwúrọ̀ yìí, bẹ́ẹ̀ ni ó jẹ́ visa sí ìjọba ọ̀run. Àṣírí èdìdì kejì òun ni subscribe button tó wà ní orí channel yìí. Tó bá wò wá ní pé red ló tọ̀, red tó tọ̀ yẹn, ó jẹ́ àpẹẹrẹ ẹ̀ṣẹ̀. Ìwọ ò bá tẹ subscribe yẹn kó o paná ẹ̀ṣẹ̀. Tó bá ṣe gbọ́wọ́lé subscribe button yẹn tí ó kúrò ní red yẹn, ó ti paná ẹ̀ṣẹ̀ nìyẹn. Èdìdì kẹta òun ni àmì agogo tó wà níbẹ̀. Bí ìwọ bá tún lè gbọ́wọ́lé agogo yẹn, ó jẹ́ àṣírí ìpè. Nígbà tí ìpè ó bá dún, tí a ó bá gba àwọn àyànfẹ́ sókè, ó jẹ́ ìkan nínú àwọn àyànfẹ́ tí a ó gbà sókè. Mo jí, mo jí sáyọ̀, mo jí, mo jí sáyọ̀, mo ti jí Ọlọ́run o, mo jí, mo jí sáyọ̀, mo jí, mo jí sáyọ̀. Jíjí tí a jí lónìí, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìṣẹ́gun, ojúmọ́ ìṣelógo ni ó jẹ́ fún ọ ní orúkọ Jésù. Èyí la fi kí í káàbọ̀ sórí ètò kan, ètò kan, ètò tí Ọlọ́run ti ń jẹ́wọ́ agbára ẹ̀, ètò tí Ọlọ́run ti ń ṣe ìyanu, ètò ìṣẹ́gun, ìdáǹdè, ìtúsílẹ̀, ìgbàlà, tí ń ṣe ètò Ìrì Òwúrọ̀ ní orí ìkànnì kan tí Ọlọ́run Olódùmarè tí ó yọ́nú sí tó sì gbà fún, tí ń ṣe ìkànnì OITV, Ọmọ Ìlérí TV channel tó kárí àgbáńlá ayé ni a ti ń kì í káàbọ̀ ní ojúmọ́ òní tí í ṣe ojúmọ́ tó lóyìnbó ń pè ní ọjọ́ Wednesday. Bàbá wa ikọ̀ ìríjú Ọlọ́run, wọ́n ti wà ní ìkàlẹ̀, bẹ́ẹ̀ ni Ọlọ́run ti kún wọn pẹ̀lú ìmísí. Ó ní pé la ẹnu rẹ gbòòrò, èmi ò sì kún. Bàbá ó máa la ẹnu wọn gbòòrò pẹ̀lú àṣẹ Ọlọ́run, bẹ́ẹ̀ ni Ọlọ́run yóò sì máa ti ẹnu wọn ṣiṣẹ́ agbára, ṣiṣẹ́ ìyanu sínú ayé ẹ lówùrọ̀ yìí. Bàbá wa náà ní ikọ̀ àti ìríjú Ọlọ́run alààyè, àwọn ni the Archbishop bàbá wa Julius Olúdọ̀tun Ògúnṣẹ̀yẹ, bàbá Ótógẹ́, bàbá Ìrì Òwúrọ̀, wọ́n ti wà níkàlẹ̀. Bàbá wa, ẹ kú ojúmọ́ rere.
Ẹ máa kú òwúrọ̀, ẹ̀yin ọmọ Ọlọ́run jákèjádò gbogbo àgbáyé tẹ́ ń gbọ́ mi lóòrọ̀ yìí. Ojúmọ́ tó mọ́ yín lóòrọ̀ yìí, ojúmọ́ ayọ̀ ni o.
Àmín Jésù.
Ojúmọ́ ire ni.
Àmín Jésù.
Ojúmọ́ àlàáfíà ni.
Àmín Jésù.
Olúwa, dúpẹ́ lọ́wọ́ yín torí bẹ́ẹ̀ ni Ọlọ́run wa.
Ṣé bàbá.
Ẹ fi wá sílẹ̀.
Thank you, Father.
Ẹ ò kọ̀ wá sílẹ̀.
Thank you, Father.
Bá a ti ń pè yín, bẹ́ẹ̀ lẹ̀ ń dá wa lóhùn.
O ṣé bàbá.
Bẹ́ẹ̀ lẹ̀ ń gbọ́rọ̀ wa.
O ṣé bàbá.
Ẹ ò kọ̀ wá sílẹ̀.
O ṣé.
Ẹ gbàgbé àwọn ọmọ wa.
O ṣé.
Ẹ ń dá àwọn ọmọ wa náà lóhùn.
O ṣé bàbá.
Ògo máa ní fún orúkọ.
Hallelujah.
Ní orúkọ Jésù, Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa.
Àmín.
Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa.
Àmín.
Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa.
Àmín.
Bá ó ti máa jáde lọ lónìí, gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run jákèjádò gbogbo àgbáyé tẹ̀ ń wò mí, lágbára Jésù, ẹ ò ní jìn sọ́fin ọmọ aráyé lónìí.
Àmín Jésù.
Mo ní lónìí, ibikíbi tí ẹ bá ti ẹsẹ̀ ti yín bọ̀ lónìí, Olúwa gbà fún yín.
Àmín Jésù.
Àṣẹ ìrí, àṣẹ ìkójọ, kápáwó kó má mọ ní lọ́wọ́, Olúwa yóò ní fi bá yín jà lónìí.
Àmín Jésù.
Ọ̀rọ̀ yín dayọ̀.
Àmín.
Ẹ lọ làlùyọ lónìí.
Àmín.
Ẹ lọ sóríire.
Àmín.
Ẹ lọ sóríire.
Àmín.
Ẹ lọ tàtàjèrè.
Àmín.
Ẹ lọ tàtàjèrè.
Àmín.
Ẹ lọ tàtàjèrè.
Àmín.
Iṣẹ́ yín tẹ̀síwájú.
Àmín.
Owó yín tẹ̀síwájú.
Àmín.
Ẹ máa rí ṣe o.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín. Àmín.
Gbọ́ mi lóòrọ̀ yìí. Ohun tí mo fẹ́ fi bá wa sọ̀rọ̀ ni ìkùnà ńlá fún òbí tí kò tọ́ àwọn ọmọ rẹ̀. Ìkùnà ńlá fún òbí tí kò tọ́ ọmọ rẹ̀. Ó ní tọ́ ọmọ rẹ̀ ní ọ̀nà tí yóò tọ̀, nígbà tó bá dàgbà tán kì yóò kú òun bẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ yín, bí èèyàn bá ro bí òun ṣe bímọ, òun èèyàn bá ro wàhálà tó ṣe lórí ọmọ, kò ní fẹ́ bá ọmọ wí. Ṣùgbọ́n tó o bá wá bá ọmọ ẹ wí, kó má bàa jẹ̀bi lọ́la, o gbọ́dọ̀ bá wí. Ọmọ rẹ kò ṣàgbàfọ̀, òun káṣọ wálé, o ò béèrè ibi tó ọmọ ti ń káṣọ. Ọmọ rẹ ń jáde lọ, ibi iṣẹ́ ló ń lọ, ibi iṣẹ́ ló ń lọ, ilé ìwé ló ń lọ. Nínú báàgì ẹ̀, o tẹ̀ ní àsìkò láti yẹ̀ wò. Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ kì í lọ yẹ àwọn ọmọ yín wò ní ilé ẹ̀kọ́ tẹ fi wọ́n sí, yunifásitì ní, college of education ní, polytechnic ní, ẹ kì í lọ yẹ̀ wọ́n wò, ẹ kì í lọ bẹ̀ wọ́n wò. Ọ̀pọ̀ ọmọ yìí tó bá ti pẹ̀yìndà, tó ti kú òǹlé, ó ti yí padà, kì í ṣe ẹni tẹ́ ẹ mọ̀ tẹ́lẹ̀. Wọ́n ti kẹ́gbẹ́kẹ́gbẹ́, wọ́n ti wẹgbẹ́ òkùnkùn. Ṣùgbọ́n lónìí, bí o ti ń gbọ́ mi, gbogbo ẹ̀yin ọmọ tá a ti fi agbára ayé, ìgbàgbára òkùnkùn tá a ti fi tàn yín jẹ, tẹ́ ẹ ti wọnú ayé lọ, ní agbára Jésù, Olúwa dá yín padà.
Ha Jésù.
Ah, Olúwa gbà yín lọ́wọ́ ayé.
Ha Jésù.
Olúwa gbà yín lọ́wọ́ ọ̀tá.
Ha Jésù.
Olúwa gbà yín lọ́wọ́ ọ̀tá.
Ha Jésù.
Ọmọ rẹ tó ń ṣe wàhálà lé lórí, ìbànújẹ́ lọmọ yẹn jẹ́ fún ẹ lójoojúmọ́, ní agbára Jésù, Olúwa dáwọ́lé ọmọ yẹn lónìí.
Ha Jésù.
Mo lÓlúwa dáwọ́lé. Mo lÓlúwa dáwọ́lé.
Ha Jésù.
Mo lÓlúwa dáwọ́lé.
Ha Jésù.
Ọmọ yẹn bẹ̀rẹ̀ sí sóríire báyìí o.
Àmín.
Mo ló bẹ̀rẹ̀ sí sóríire.
Àmín Àmín.
Mo ló bẹ̀rẹ̀ sí sóríire. Ṣùgbọ́n ìwọ ìyá, ìwọ bàbá, mo rọ̀ yín o, ẹ fẹnu kan bá ọmọ yín wí. Ẹ fi ẹnu kan bá ọmọ yín wí. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ olójẹ́ wípé àwọn èèyàn láti ta wá sọ, ìwọ lè má rí, o lè má mọ̀, ṣùgbọ́n wá sọ fún ẹ, ọmọ ẹ rìnrìn kùnrin. Ọmọ, mo jẹ́rìí ọmọ mi o, mo jẹ́rìí ọmọ mi, ọmọ mi ò rìnrìn kùnrin o. Má jẹ́rìí ọmọ pápá lásìkò àsìkò tá a wà yìí, èṣù ti dáyé, èṣù ti dáyé. Lágbára Jésù, gbogbo àwọn ọmọ yẹn wá ṣoríire o.
Ha Jésù.
Mo ní wá ṣoríire.
Àmín.
Mo ní wá ṣoríire.
Àmín.
Ẹ wo, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ yín là ń ní lára, kì í ṣẹjọ́ àwọn ọmọ yẹn. Àwọn ọmọ míì tó lọ faramọ́ ẹgbẹ́ òkùnkùn, tó faramọ́ ẹgbẹ́ burúkú, ẹ nítorí pé ẹ̀yin òbí náà ẹ kíyèsára, ẹ kíyèsọ́nà àwọn ọmọ yẹn ni. Ṣùgbọ́n lónìí, lágbára Jésù, Olúwa Ọlọ́run Olódùmarè yóò fọwọ́ tọ́ wọn. Torí pé ìwé mímọ́ sọ fún wa nínú ìwé Òwe orí 3, ìwé Òwe orí 3 ẹsẹ̀ 11, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó sọ.
Ọmọ mi, má ṣe kọ ìbáwí Olúwa.
Ọmọ mi, Má kọ ìbáwí àwọn òbí rẹ, má kọ ìbáwí Olúwa. Bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ báyìí, má kọ etí ikú sí pé ń bòjìṣẹ́ Ọlọ́run ni, kí ló ń wí, kí ló ń wí? Yí padà, yí padà. Torí tó bá yí padà, ẹ wo ọmọ burúkú, kò sèrè kankan ń bẹ, kò sèrè ń bẹ. Ẹ wo gbogbo ìgbà ni wọ́n sọ ẹ ká máa lu ọmọ, pàápàá jùlọ àwọn olóṣèlú, ká máa lu àwọn ọmọ. Ìwọ ò lè lu ọmọ tiẹ̀, ibi tó lè lu àwọn. Ẹ̀yin òbí náà, ẹ bá àwọn ọmọ yín sọ̀rọ̀ ni. Kí ni wọ́n ṣe máa lu ọmọ tiẹ̀ nílòkulò ńgbà tó tọ́jú àwọn ọmọ tiẹ̀ náà? Nítorí náà, mo rọ̀ ọ́ lóòrọ̀ yìí, bá ọmọ rẹ sọ̀rọ̀. Ọlọ́run Olódùmarè, ọba aláàánú, tó ṣe àwọn ọmọ ẹlọ́mọ rẹ o. Ẹ tó wo ìwé Òwe orí 1 ẹsẹ̀ 8, ìwé Òwe orí 1 ẹsẹ̀ 8, ẹ̀gbọ́n nǹkan tó sọ ń bẹ̀.
Ọmọ mi, gbọ́ ẹ̀kọ́ bàbá rẹ.
Ọmọ mi, Gbọ́ ẹ̀kọ́ bàbá rẹ.
Kí ìwọ kí ó má ṣe kọ òfin ìyá rẹ sílẹ̀.
Ṣùgbọ́n má kọ òfin ìyá rẹ sílẹ̀. Ìyá ẹ ò lè ṣe ẹ́ lọ́nà o, bàbá rẹ ò lè ṣe ẹ́ lọ́nà. Ìwọ ọmọ tó ń gbọ́ mi, ìwọ ìyá tó ń gbọ́ mi, ìwọ bàbá tó ń gbọ́ mi, lágbára Jésù, Olúwa yóò tọ́ ìṣiṣẹ́ àwọn ọmọ.
Àmín Jésù.
Àwọn ọmọ ẹ yóò ṣoríire.
Àmín.
Mo ní wọn ó ṣoríire.
Àmín.
Mo ní wọn ó ṣoríire.
Àmín.
Mo ní wọn ó ṣoríire.
Àmín.
Ẹ wo ìwé Òwe orí 1 ẹsẹ̀ 10, ìwé Òwe orí 1 ẹsẹ̀.
Ọmọ mi, bí àwọn ẹlẹ́ṣẹ̀ bá
Ó ní ọmọ mi, báwọn ẹlẹ́ṣẹ̀ bá ń tọ̀ ọ́, má ṣe gbà, má gbà, má gbà.
ìwọ
Wọ́n máa tì ọ́, wọ́n máa tì ọ́. Wọ́n fẹ́ kó dàbí mo ṣe dà. Bó ti ń gbọ́ mi lóòrọ̀ yìí, ìwọ ọmọ tó ń gbọ́ mi, yí padà. Gbẹ́ẹ̀kọ́ ìyá rẹ, gbẹ́kọ̀ bàbá rẹ. Bàbá ẹ ò lè ṣe é lọ́nà, ìyá rẹ ò lè ṣe é lọ́nà. Wọ́n ń tọ́ ẹ sí ọ̀nà ni. Jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run kó máa tọ́, kó máa tọ́ ìṣiṣẹ́ rẹ. Wá ní ẹgbẹ́ búburú, ó máa ń ba ìrere wa rere jẹ́ ni. Ẹgbẹ́ búburú, má kẹgbẹ́kẹgbẹ́, má kẹgbẹ́kẹgbẹ́. Lágbára Jésù Kristi, Bó ti ń lọ lónìí, Olúwa yóò máa bọ́ ọ lọ.
Àmín Jésù.
Olúwa yóò máa bọ́ ọ lọ.
Àmín Jésù.
Olúwa yóò máa bọ́ ọ lọ.
Àmín Jésù.
O ò ní ṣiṣẹ́.
Àmín Jésù.
O ò ní ṣẹ̀ṣẹ̀.
Àmín Jésù.
Lórí àwọn ọmọ rẹ, ò ní gbàgbé aburú.
Àmín.
Ẹ wo ọmọ rẹ tó ń bà ẹnu jẹ́ lójoojúmọ́ yẹn, lágbára Jésù, Olúwa fọwọ́ tọ́ báyìí.
Àmín Jésù.
Ah, Olúwa fọwọ́ tọ́.
Àmín.
Olúwa fọwọ́ tọ́.
Àmín.
Ọmọ ẹ ò ní dọmọ lọ́mọ.
Àmín.
Ọmọ ẹ ò ní dọmọ lọ́mọ.
Àmín.
Ọmọ ẹ ò ní ṣẹ̀ṣẹ̀ gbé.
Àmín.
Mo ní kò ní dèrò ẹ̀wọ̀n.
Àmín.
Mo ní kò ní dèrò ẹ̀wọ̀n.
Àmín.
Mo ní kò ní dèrò ẹ̀wọ̀n.
Àmín.
Èyí tó wà nínú ìdè, Olúwa tú sílẹ̀.
Àmín.
Olúwa tú sílẹ̀.
Àmín.
Olúwa tú sílẹ̀.
Àmín.
Olúwa tú sílẹ̀.
Àmín.
Ọ̀nà ńlá fún ọ náà lónìí.
Àmín.
Lágbára Jésù, ò ní ṣẹ̀ṣẹ̀ gbé o.
Àmín.
Ò ní ṣìrìnrìn.
Àmín.
Ò ní mámú bọ́.
Àmín.
Ojú ẹ̀ ò ní rí bi.
Àmín.
Wàá lálùyọ lónìí.
Àmín.
Mo ní lọ́ lálùyọ, lọ́ lálùyọ, lọ́ lálùyọ, lọ́ lálùyọ, lọ́ lálùyọ, lọ́ lálùyọ, lọ́ lálùyọ. Àti ìbùkún Ọlọ́run Olódùmarè, tí bàbá ẹlẹ́dàá, ọmọ olùràpadà, ẹ̀mí mọ́ olùtùnú, kó máa bá ọ lọ, kó ṣamọ̀nà ẹ, kó tọ́ ìṣiṣẹ́ ọjọ́ ayé ẹ, wá ṣe jẹ ní wàá ṣe lónìí, wàá rí ná, wàá rí lò, wàá rí jẹ, wàá rí mu, ó ní bàjá kulẹ̀ pàdé.
Kábíyèsí. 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 Àmín. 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 Àmín Jésù.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Fáyà! Èdìdì ni Ọlọ́run fi ètò Ìrè Òwúrọ̀ ṣe lórí ìkànnì OITV tí í ṣe èdìdì mẹ́ta. Èdìdì àkọ́kọ́ ni wípé bí o ti ní àǹfààní láti máa gbọ́ ètò, máa wo ètò Ìrè Òwúrọ̀ yìí, bẹ́ẹ̀ ni ó jẹ́ visa sí ìjọba ọ̀run. Àṣírí èdìdì kejì òun ni subscribe button tó wà ní orí channel yìí. Tó bá wò wá ní pé red ló tọ̀, red tó tọ̀ yẹn, ó jẹ́ àpẹẹrẹ ẹ̀ṣẹ̀. Ìwọ ò bá tẹ subscribe yẹn kó o paná ẹ̀ṣẹ̀. Tó bá ṣe gbọ́wọ́lé subscribe button yẹn tí ó kúrò ní red yẹn, ó ti paná ẹ̀ṣẹ̀ nìyẹn. Èdìdì kẹta òun ni àmì agogo tó wà níbẹ̀. Bí ìwọ bá tún lè gbọ́wọ́lé agogo yẹn, ó jẹ́ àṣírí ìpè. Nígbà tí ìpè ó bá dún, tí a ó bá gba àwọn àyànfẹ́ sókè, ó jẹ́ ìkan nínú àwọn àyànfẹ́ tí a ó gbà sókè. Bí a ti lọ lónìí, àánú, ẹwà àti ògo Ọlọ́run kó máa bá wa lọ. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Fáyà! Ọmọ Ìlérí Productions platform, the best platform to stay connected with God, connectedly.
Hello viewers, Babafemi Okegbero here, using this medium to invite each and every one of you to the Students E-Waste Awareness Program themed SIP. It's an educational initiative conceived by the E-Waste Relief Foundation, Nigeria's flagship NGO to tackle electronic waste. SIP is an event meant for the environmental good, for a common good, for young people to understand major steps to be active citizens, major steps to save the environment and to sustain the ecosystem. We're going to be having wonderful resource persons from JCI Ikeja, from the Lagos Waste Management Authority, from EPRON, from ACI African Cleanup Initiative, and a host of others will be rendering knowledge. So it's an event where guardians and parents should seize this amazing opportunity, the summer break. Let them tune into OITV to watch this program. It's going to be streamed live on Wednesday, 28th of July, 2021. The physical event will be happening at the Yaba Tech Secondary School. But for those that can't make it to the Yaba Tech Secondary School, please stream this event online, get educated, save the environment, and make the world a better place. Thank you. And also, we'd like to thank our media partners, Omo Ileri Television. Thank you very much for the support, for the partnership. We appreciate it. OITV,